Ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabby Ọ̀gánlá TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabby Ọ̀gánlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ yá bá wa pín kó kárí ilé, kó kárí oko. Very Dark Lady Ọ̀gánlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn là dúró fún.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wá ipa kú ojú ọjọ́ ṣe rí. Mo kí ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ní olólùfẹ́ yín, Very Dark Lady Zabby Ọ̀gá Ńlá. Èwo ni mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe lórí ètò yìí? Ó dàbí wípé a máa ṣe kí ni, a máa lọ go straight to the point, òun la máa fi tí ní ṣe. Now, ọ̀rọ̀ náà gbẹnu tán. Ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ wo fídíò yìí ná. Ẹ̀ tá bá wá wo fídíò yẹn tán, ká wá ṣe kí ni, ká wá padà wá wò wípé, oh my God, adìyẹ tí ń jẹ fún ara wọn o, ẹ gbà wá o, adìyẹ tí ń jẹ fún ara wọn. Bọ̀ àwọn eléyìí, mélòó nínú wọn? Nínú 1,000, tá bá rí méjì tó jẹ́ wípé ó dá báyìí, tẹ̀rí pé gbogbo ẹ̀ ti bàjẹ́ nìyẹn. But point tó wà nínú ẹ̀ gangan gangan, òun lọmọbìnrin yìí, òun ló sọ síta. But kí ni àwọn tí ọ̀dọ̀ wa, ǹjọ́ ní nǹkan kan tán lè ṣe? Ǹjọ́ lágbára kankan tán lè sà? Ǹjọ́ ní ìgbìyànjú kankan tán lè ṣe? Mi ò rò bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ kómi gbẹ lẹ́yìn ẹja pátápátá pátápátá. Lọ́kọ́ tó di pé lọ́gbọ́n nǹkan tí ọmọbìnrin tó sọ, tí máa jẹ́ ẹ̀rí, máa jẹ́ mi nìṣó, tó dẹ̀ wà tí ò sí rọ́ńbẹ́ pẹ̀lú ìbúra. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí bàbá wa yìí, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó kọ́kọ́ sọ náà. Let's go there.
Advantage mẹ́ta kan fún ẹ tí Canada ní tí ìlú kankan ò ní lágbàáyé. Àkọ́kọ́ ni pé Canada nílùú tó yẹ pé láàrin 4-5 years tó bá wọ̀ bẹ̀, ó di citizen tó bá ti meet up pẹ̀lú requirements. Kò sí nílùú kankan lágbàáyé. Gbogbo àwọn tó ń gbé UK, Germany, US ló lè understand. Ẹlòmíì ti lò 15 years níbẹ̀, kò tí ì ní permanent resident dé pé yóò ní citizen. Ẹlẹ́ẹ̀kejì, Canada nílùú tó yẹ pé àtọmọ àti ìyàwó, gbogbo ẹbí ẹ̀ tó bá kó wọ̀lú yìí, hospital bill wọn ọ̀fẹ́ ni, ẹnìkankan ò ní san ₦1. Tó bá ní ọmọ kan tó kùn díẹ̀ fún, tó bá ti wọ̀lú yìí, ìgbésí ayé ìrọ̀rùn òun ni wọ́n máa ná. 1,000 ò ní san lọ hospital kankan. Canada nílùú ọyọ kan bẹ́ẹ̀ lágbàáyé. Gbogbo àwọn tó ń gbé UK, US ló lè understand. Wọ́n mọ iye tí wọ́n ń san lọ hospital bill lóṣooṣù torí ó bá ń fọmọ. Ẹlẹ́ẹ̀kẹta ni Canada ní ìlú tó jẹ́ pé mo ṣe jáde nínú ilé nísìnyí, mo ń lọ field, mo lọ ń gbá bọ́ọ̀lù ìyìn ní tilẹ̀kùn lé mi. Tí mo bá wọlé lóru, kò sí olè kankan tí ó jà, ẹnìkankan ò ní mú ATM ẹ̀ tó fi sórí table. Canada nílùú ẹyọ kan tó ní peaceful ní gbogbo àgbáyé. Ìkẹ̀kẹ́ wọn máa ń bẹ tí máa ń bà mí nínú jẹ́ pẹ̀lú àwọn òbí wa. Kí ló dé tí Ọlọ́run fún ẹ ní ọpọlọ, á sì kí wà lọ́wọ́ ẹ̀, òun wá fi ń lọ Mẹ́kà lọ́dọọdún, tó fi lọ Mẹ́kà lẹ́ẹ̀ márùn-ún, ó wá ní ọmọ kẹ̀kẹ́ ní US, ó lọ́mọ kẹ̀kẹ́ ní UK, ó lọ́mọ kẹ̀kẹ́ ní Canada? Kí ni wà ní fàárí ẹ̀, bàbá mi? Kí ni fàárí àlájà? Owó àtàsìkí tọ́lọ́run fún ẹ tó ń fi lọ ń ṣe yáàjì lọ́dọọdún, kí ló tó invest lórí ọmọ? Kí ló tó invest lójọ́ alẹ́, kí wọ́n náà lè nísinmi, kó lè fẹ̀yìntì jẹ́ wọn mọ́? Gbogbo wàhálà tá à ń ṣe náà ni pé Ọlọ́run jálẹ̀ ẹwọ́ da. Tó bá wá pẹ́ láyé, kí ló fẹ́ máa jẹ tí ò bá ságbára mọ́? Ọgbọ́n orí tọ́lọ́run fún ẹ yẹn, ṣé Saudi tó ń lọ lọ́dọọdún yẹn, ṣé wọ́n fẹ́ fún ẹ ní permanent resident ni, àbí wọ́n fẹ́ fún ẹ ní citizenship? Wọn ò lè ṣàánú ọmọ ẹ tó bá dọjọ́ alẹ́. Ọmọ ẹ lọ́lá ẹ, ọmọ ẹ lọ́lá ẹ. Kí ló dé tó invest lórí ọmọ? Ìkẹ́kẹ́ tó wọ́n tí ò wá yàwó yẹn ni pé Saudi tá à ń lọ, Mẹ́kà tá à ń lọ lọ́dọọdún, excursion ni, excursion ni. Tó bá ti lọ́lẹ̀ kí wọ́n ti dà. Ẹlòmíín wá tún bẹ civil servant ní, ó ti ń gbìyànjú lọ láti retire, yóò wá tún da cooperative, yóò gbà lóònù, yóò wá kó òdì Mẹ́kà, yóò lálàájì lòun. Kí ló fẹ́ fìyẹn ṣe? Ọmọ yẹn padà rẹ lọ Mẹ́kà lọ́jọ́ alẹ́ tó bá ti náwó lórí ọmọ. Owó yẹn, kí ló tó fi invest lórí ọmọ? Last month tó bí, tó ti parí secondary school, kí ló tó apply fún one year work and study ní Canada, kó ṣe tán láàrin ọdún 2, kó máa send owó sí ẹ lóṣooṣù, kí wọ́n náà nísinmi? Kí ló dé tó ṣe bẹ́ẹ̀? Àbúrò lásán fún ọmọlúàbí tó bá dé náà yóò dòdìdì. Gbogbo àwa tàwa lẹ́nì kankan tẹ́pọ́ Ọlọ́run lání, Ọlọ́run gbanú dìde sí wa. Ọlá mọ́ṣá aláwọlá kú wá tayé lábìlà. Gbogbo ẹni tẹ́ ń béèrè link LMIA tí mo sọ last video, close work permit ni. Màá send link yẹn sí comment section mi nísìn. Tó bá ti débẹ̀, click lórí rẹ̀, ṣiṣẹ́ lórí ẹ̀, kà á. Ó lè lo ọ̀sẹ̀ kan tó fi kà á, tó fi understand ẹ̀. Tó bá ti understand ẹ̀, Prepare CV ẹ, apply fún as a federal skill worker. Tó bá ti apply, gbogbo iṣẹ́ tó bá wà mẹ́tọ́ pé 100 job ló bá ní mẹ́, apply fún gbogbo 100 job yẹn, kó dẹ̀ ṣe CV ọyọ kọ̀ọ̀kan tó bá iṣẹ́ kọ̀ọ̀kan mu. Wá máa retí àánú Ọlọ́run. Ọlọ́run lè sọ pé kó wà náà tí wọ́n shortlist, tó máa shortlist yẹn jáde, ọ̀fẹ́ ni o. Don't pay money for anybody. Má jẹ́ kí ẹnì kankan click lórí orúkọ ẹ kó wá ní ẹ o ti wà náà àwọn tí wọ́n mú, iye báyìí ni wàá san. Ọ̀fẹ́ ni o. Kò wá gbà pé mo kàwé àbí mi ò kàwé, anybody ló lè apply fún. The available job in Canada is more than 3,000. LMIA yẹn, tí wọ́n bá ti mú ẹ tó wà shortlist, company yẹn ni ó sanwó visa ẹ, ní ó san gbogbo application. Owó biometric nìkan, 85,000, òun nìkan ni wàá san tó bá yá. Ṣùgbọ́n náà àwọn tí ó ra àánú gbà níbẹ̀ lọ́lọ́wọ́n ka ẹ̀ mọ́. Kò wá kan age, ó bá jẹ́ 20 years, ó bá jẹ́ 40 years, anybody ló lè apply. Kò dẹ̀ papọ̀ mọ́rọ̀ school. Àánú Ọlọ́run tí máa ń fọ̀hún láyé yẹn, tí gbèsè ayé yẹn máa fi ń change sí dáadáa, Ọlọ́run jẹ́ ó change fún ẹ, Ọlọ́run sì gbàdúrà ẹ. Ẹni tó bá ní béèrè tó fẹ́ béèrè lórí LMIA close work permit ní link yẹn, tí ò bá yẹ, message mi, màá respond sí ẹ. Ọlọ́run á gbàdúrà wa.
Now, a dúpẹ́ lọ́dọ̀ brother wa. Èyí tó sọ ń bẹ̀ yìí pé kán béèrè lọ́wọ́ ará UK, kán béèrè lọ́wọ́ ará Amẹ́ríkà, bóníkálukú ṣe ń ṣe ìgbésí ayé ìlú ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀nà tí àwọn náà ń gbà láti lè sanwó ológbòògùn lọ́sípítù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Irú èyí tó dẹ̀ wà nínú UK yìí sìn, ó depend lórí èèló ló ń gbà ní income ẹ. Tẹ bá dẹ̀ rí àwọn tó ń sanwó council tax, ọdọọdún ni council tax wa ló máa ń gbówó sórí. Àwọn nǹkan wo ló so mọ́ council tax? Ó pọ̀ rẹpẹtẹ. Owó àwọn tó mójútó council kọ ara ẹ̀ náà máa ti sanwó oṣù fún wọn, òun náà máa fi maintain títì, òun náà ni ẹ pé ambulance, ẹ pé ọlọ́pàá, òun náà máa fi maintain ẹ̀. Ṣe mọ̀ pé ẹni tó bá lọ sí hospital nsìn tí ò ṣi iṣẹ́, oye tó ń gbà tí ò dé ibi tó máa ti lè sanwó lọ hospital, á rò pé bóyá ọ̀fẹ́ ló bá dé, but ó ti sanwó ẹ̀ by one way or the other, by tax or nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Gbogbo wa là jọ ń tún ìlú ṣe fún àwọn ìlú olóríire. Ọlọ́run á dẹ̀ ṣe tiwa náà ní ti dáadáa. Now, ọ̀rọ̀ tí bàbá wa sọ, ọ̀rọ̀ tó make sense, ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá, ọ̀rọ̀ tó mọ́pọlọ wá ni. But báwo làwọn ìyá yẹn, báwo náà ṣe lè apply ẹ̀ sínú ìgbésí ayé wọn àti ìgbésí ayé ọmọ wọn? Nígbà tí ọmọ bá rí visa ọ̀fẹ́ gan pàápàá gan, tí owó yẹn bá tówó tó fẹ́ fi lọ hajj, táàjì ló máa kọ́kọ́ mú ní òkúnkúndùn. Àti wípé tá bá ní ká tó wá fojú wò náà ni wípé, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún ẹ̀yin tẹ́ bá ti ń bá mi bọ̀ ní ọjọ́ tó ti pẹ́, wípé ilé ayé ò ṣeé gbé, ọ̀run ò ṣeé bínú lọ, Nàìjíríà ò ṣeé bínú lọ, ìlú òyìnbó gan ò easy láti gbé mọ́. Òun ló dífá fún àwọn tó ń jápa wá. Ìgbésí ayé kò rọrùn fún àwọn 90% tó ń jápa. Gbogbo nǹkan tí brother wa yìí sọ ń sìn, ó dùn láti sọ, ó wà okay láti sọ, but tán bá tiraka owó onírú, owó oníyọ̀, ẹlòmíì ti lọ ta lé ìyá ẹ̀, ìyá fúnra rẹ̀ ti lọ ta lé ẹ̀ torí ọmọ, wípé tó bá débẹ̀ ó máa máa san. Àìmọye àwọn èèyàn gan tó jẹ́ wípé wọ́n padà sí Nàìjíríà ńsìn. Òfin tán tiẹ̀ wá ń ṣe nínú UK gan tó wá burú jáì. Ìwọ tó jẹ́ pé nígbà tán dáwọ́lé òfin yẹn, tán dá sí méjì ọ̀pọ̀ọ̀pọ̀ báyìí, o ò bá ní ọmọ 6 months ní Nàìjíríà, wọn ò wó ṣe fún ẹ mọ́. One way or the other, wọ́n máa fi já. Wọ́n dẹ̀ ti mú ìyá àtọkọ, wọ́n ti wọlé. Kán tó gba resident permit gan, ó ti di ọ̀ràn. The same thing pẹ̀lú Canada tó ń sọ yìí náà. Ànílé ayé ò ṣe é gbé, ọ̀run ò ṣe é bínú lọ. Ó dàbí àwọn tó bá rí aráàlú òyìnbó lórí ayélujára tí gbogbo ẹ̀ ti ṣe biribiribiri bínkín, tí gèlè ti lọ, tí gbogbo ẹ̀ ti lọ, tí makeup ti lọ. Ẹni tó wà ní Nàìjíríà máa wí pé, "Ah, àwọn dẹ̀ ń jayé." Wọ́n dẹ̀ mọ̀ wípé oníkálukú ńṣe ló ní ó ṣe ló rọra ṣe packaging fún ara ẹ̀ tó rọ, but tán ò mọ̀ ìgbà tán wàá mọ̀ nǹkan. Irú ìyẹn ló fi fà á tó jẹ́ pé so many videos láti máa ń gbé wá. Ẹ máa rí àwọn tó ń sun orí títì, ẹ máa rí àwọn tó ń sun car park nínú Canada yẹn náà ni. Èèyàn sọ wípé kò dáa, but ó dáa báyìí náà láti sọ, but kí ló fẹ́ lọ bá lọ́hùn-ún?
Tí wọ́n lè fọwọ́ sọ̀yà wípé bọ́n ṣe sọ yẹn gangan ló ṣe rí. Ó wùn wá, ó dáa bẹ́ẹ̀ ẹni tó bá lè try luck ẹ̀, tó lójú àpá ò dàbí ojú ara. Nǹkan tí Nàìjíríà ń ṣe fáwọn èèyàn ń sìn kò dàbí pé kéèyàn débi tí ìfọ̀kànbalẹ̀ máa wà, ibi tó máa ti ní security. But gbogbo ẹ̀ náà, ìgbìyànjú ni. Ìgbìyànjú náà ni brother wa yìí náà, ìgbìyànjú náà ló bá débẹ̀ fún àwọn èèyàn tó fi ní tán bá lè lọ try ẹ̀. Well, try your luck ni o. Òun ni àwọn náà sọ. Àìmọye èèyàn tó lọ náà tó jẹ́ pé tó bá máa débẹ̀, within a year tó máa rí tiẹ̀ ṣe. Ẹlòmíì dẹ̀ máa wà ńbẹ̀ tó jẹ́ pọ́dún 5 lénìí, kò tí ì rí tiẹ̀ ṣe. But gbogbo ibikíbi tí àwọn ọmọ wa bá wà àti àwa náà, bó bá ṣe lè wù kó le tó, àwa máa rí tiwa ṣe lágbára lọ́wọ́ àṣẹdá. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Let's go.
Máa mẹ́nubà nínú fọ́nrán yìí: àkọ́kọ́, tí àwọn ológun ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n balẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ìkejì, woro ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara níbi tí ẹ̀mí bíi 100 ti sùn gẹ́gẹ́ bí a ṣe gbọ́. Ìkẹta, message sí àwọn ọba nílẹ̀ Yorùbá. Ìkẹrin, mo máa dọ́dọ̀ Chief Sunday Ìgbòho. Mo wá rọ gbogbo àwa àyànfẹ́, bá mi share ẹ̀. Alákọ̀ọ́kọ́ náà, mo kí gbogbo àwa àyànfẹ́ pé a kú oríire pé àwọn ológun ilẹ̀ Amẹ́ríkà balẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ò bá gbàgbé, nígbà tí àwọn Islamist group, ìyẹn àwọn tó gba assignment lọ́dọ̀ Muhammed láti sọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹlẹ́sìn kan nípa ìṣekúpani, ìtàjẹ̀sílẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbógun ti àwa ọmọlẹ́yìn Kristi, tó mú kí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà dìde nígbà tí ìṣekúpani, ìtàjẹ̀sílẹ̀ pọ̀. Tẹ́ ò bá sì gbàgbé, ẹ rí wípé àwa ọmọlẹ́yìn Kristi ni wọ́n dojúkọ, wípé orílẹ̀-èdè Nàìjíríà nílò àmójútó, wípé àwọn máa rán àwọn ológun wọn wá. A jáde, a sọ̀rọ̀, a ṣe gbogbo ẹ̀. A dẹ̀ rí wípé Trump padà mú ìlérí yẹn ṣẹ, wọ́n rán àwọn ológun wọn wá. A sì gbọ́ ìròyìn sọ wípé wọ́n ti balẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà. A kí wọn káàbọ̀. Bákan náà, a kí àwọn ológun wa lórílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n kú iṣẹ́ takuntakun, torí nígbà tí wọn ò tí ì ṣe nǹkan kan, àwa yìí náà la jáde la pariwo. Àwọn ìròyìn tí à ń rí, àwọn fọ́nrán tí à ń rí, àwọn nǹkan tí à ń gbọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, ó ń dùn mọ́ni nínú díẹ̀díẹ̀ bí wọ́n ṣe ń finá mọ́ àwọn afẹ̀míṣòfò yìí. Àwa gbàgbọ́ pé bí orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe dé, bí àwọn ológun wọn ṣe dé sórílẹ̀-èdè Nàìjíríà nísìnyí, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ yẹn, á jẹ́ kí èso rere yọ. Adẹ̀gbàdúrà Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. So a kí yín, ẹ̀yin ológun ilẹ̀ Amẹ́ríkà títí orílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹ kú iṣẹ́, Ọlọ́run á kún yín lọ́wọ́ ṣiṣẹ́. Ìkejì, nílùú Woro nípínlẹ̀ Kwara State, a gbọ́ wípé àwọn afẹ̀míṣòfò wọbẹ̀, wọ́n para ilé. A gbọ́ pé wọ́n pa ọmọ ọba ìlú yẹn méjì, wọ́n jí àwọn obìnrin kó lọ, wọ́n ní àwọn ọkùnrin ni wọ́n pa jù. A dẹ̀ gbọ́ pé àwọn ẹ̀mí tó ti sùn níbẹ̀, gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní ó ti tó bí 100, ìyẹn 100. Alákọ̀ọ́kọ́, ìjọba ilẹ̀ Kwara, ìjọba ìpínlẹ̀ Kwara State, a kí yín kú iṣẹ́, torí à ń rí díẹ̀díẹ̀ náà tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run àtúnkùn ìdìbò ẹ má ti sùn. Ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn kò dùn mọ́ni nínú bí àwọn afẹ̀míṣòfò yìí ti wọbẹ̀ láti wá pààyàn. Ó dẹ̀ gbàgbọ́ pé ní ó ṣeéṣe kó jẹ́ wípé àwọn gan wá retaliate, pé wọ́n kó àwọn army láìpẹ́ yìí láti wá invade inú igbó, láti wá lé wọn láwọn ibi tí wọ́n wà. So torí náà, ẹ má ti jẹ́ ara sùn. So ayọ̀ wa ni ó máa jẹ́ pé àwọn ènìyàn wọ̀nyí, ọwọ́ tẹ̀ wọ́n, torí tẹ́ bá ti wádìí lọ, tẹ́ bá ti wádìí bọ̀, àwọn Islamist group lẹ máa bá ń bẹ̀, àwọn ọmọlẹ́yìn Muhammed lẹ máa bá ń bẹ̀. Assignment táwọn gbà nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ rí wípé gbogbo nǹkan tó ń ṣe yìí, Allahu Akbar, orúkọ Allah la fi ṣe eléyìí, òun ni nǹkan tó ń ṣe yẹn. So torí náà, ẹ jọ̀ọ́, ẹ bá wa mójútó nǹkan tó ń ṣẹlẹ̀ mẹ́. Ìkejì, ìkẹta, ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, bàbá wa Ọ̀nìrìṣà, a kí yín kábíyèsí fún orí adé. Aláàfin tilẹ̀ Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Owóadé, a kí yín, olórí ńkọ́ láàfin. Bákan náà, ẹ̀yin ọba wa nílẹ̀ Ìjẹ̀bú, Èkó, Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, Olú ti Ìlaró, Ọba Kẹ́hìndé Gbadéwọlé Olúgbénlé, kábíyèsí o fún ọba wa láàfin. Bákan náà ni ọba wa Olówó Bẹṣẹ́ àkọ́kọ́, onílẹ̀ tilẹ̀ ọjà Ọ̀dàn, a kí yín kábíyèsí. Èrèdí tí mo ṣe ń mẹ́sàn yín kábíyèsí yìí, òun ni wípé àwọn àgbègbè yìí nílò àmójútó. Ẹ̀yin ọba yìí náà ni ẹ sì máa dìde láti ṣe aláàbò ìlú yín, because ohun tí ẹ bá design, tí ẹ gbé lọ fún ìjọba ni ìjọba máa gbà lọ́wọ́ yín, because ẹ̀yin lẹ súnmọ́ ìlú ju ìjọba lọ. Àwa ní àkókò yìí kì í ṣe àkókò wípé èmi ni mo jù ọ́, èmi ni mo dàgbà, èmi ni wọ́n gbọ́dọ̀ máa ṣe káre fún, èmi ni mo gbọ́dọ̀ máa bọ̀ tílẹ̀ máa máa rọ́, èmi ni mo gbọ́dọ̀ máa bọ̀ tí wọ́n, èmi ni mo lè fìyàn jóyè, èmi ni mi lè fìyàn jẹ́ gbé yẹn tì, èmi ni ti Paul, èmi ni ti Apollo kọ́ nìkan tó wà lẹ́yìn ìbọ̀tẹ́. Jẹ́ ká kíyèsára ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Kwara yẹn ti ń súnmọ́lé.
Ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Kwara yẹn, ó ti ń súnmọ́lé. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jọ kátìlẹ̀ ọjà ọ̀dàn wá lọ́wọ́ lọ, bí wọ́n ṣe ń ṣe àbójútó ńgbà tí àwọn agbésùmọ̀mí yìí ń send àwọn message borí ibú wọn káàkiri. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọba wa yìí, bàbá wa Onírìṣà, ẹ bá wa ṣàbójútó. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gba àwọn ọmọ wa, àwọn ọlọ́dẹ, ẹ pè wọ́n, ẹ bá wọn ṣe pàdé, ẹ gbàṣẹ láti ọ̀dọ̀ àwa náà wọn jagunjagun nílẹ̀ Yorùbá, èyí tí wọ́n lè ṣe nǹkan kan, èyí tí wọ́n lè ṣe nǹkan kan mí ní sọ jù bẹ́ẹ̀ lọ. So torí náà, ẹ̀yin ọba yẹn, bá wa ṣàbójútó. Ẹ má jẹ́ kí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Kwara yẹn má jẹ́ wọ bí. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ̀yin àgbà náà lẹ pálówè wípé bí ògiri ò bá lanu, aláǹgbá ò ní wọlé, aláǹgbá ò ní ráàyè wọlé. Nígbà tí èmi ní ti Paul, èmi ní ti Apollo bá ti wà láàrin yín, èmi làgbà, èmi ní kíní kan bá ti wà láàrin, báwo lẹ máa rí lẹ máa gbọ́ information tí ẹ máa pera yín? So torí náà, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káwọn ará bí ráàyè láàrin yín o. Chief Sunday Igboho, message mi ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn. Mo kí yín káàbọ̀, ẹ kú oríire, ẹ sì kú àjàbọ̀. Ìdí tí mo ṣe kí n kú oríire pé ẹ kú àjàbọ̀ ni wípé kì í ṣe wípé òkú yín ni wọ́n gbé wálé látòkè òkun, kì í dẹ̀ ṣe wípé ẹ bá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà yẹn lọ bọ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí sà, ẹ má sọ pé ọmọdé ni ló ń sọ̀rọ̀ o. Àwa lè má lówó bí yín o, a lè má nípò bí yín o, a lè má lórúkọ bí yín o, bọ̀tà alámọ̀ràn tó lè wúlò fún yín sà. Ẹ sà, ẹ Bíbélì wípé palẹ̀kùn ẹnu rẹ mọ́ fún ẹni tí ó sùn ní ọkàn àyà rẹ. Talawamọ̀ tó sùn ní ọkàn àyà ẹni, ó lè jẹ́ aya ẹni, ó sì lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ family, ó lè jẹ́ gbọ́n, ó sì lè jẹ́ àbúrò. Ibi tí ẹ bá kù sí, ẹ má fi hàn ẹnìkan. Ẹ gbọ́, ènìyàn lènìyàn máa máa jẹ́ o. Àkókò tí wọ́n ń jẹ lọ́dọ̀ yín, kò sí nǹkan tí wọ́n ò lè ṣe. Ẹ má gbàgbé pé tẹ́ ẹ bá pẹ̀yìn dà, ènìyàn náà tún ni wọ́n, wọ́n á tẹ́ ìfẹ́ inú wọn lọ́rùn. Torí náà, ẹ ṣọ́ra nínú ọ̀rọ̀ sísọ. Ẹ ṣe bí àgbà, ayé ò ní mú yín o, ọkàn yín á balẹ̀. Ẹ̀yin lọ́balọ́ba, Chief Sunday lóde yìí, ẹ bá wa wá nǹkan ṣe. Bàbá wa Gani Adams, wọ́n náà wọ́n ń retí ìwé látọjọ́ ọjọ́ yìí láti kó ọmọ ogun jáde. Àwọn ń dúró de lẹ́tà, àwọn tí ì rí lẹ́tà. Ẹ bá wa pé Chief Sunday Igboho, a nílò wọn kán tí ẹ máa ṣàbẹ̀wò sínú àwọn oko wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kí àwọn àgbẹ̀ àti àwọn ìyá lè lọ oko, kán lè lọ odò. Orúkọ tó ń dẹ́rù bani ni orúkọ yẹn jẹ́ Sunday Igboho. Àwọn Fúlàní dẹ̀ máa máa sá fúnra ara wọn láì lé wọn.
Ṣe gbọ́ nǹkan tí bàbá wa sọ wípé orúkọ tó ń dẹ́rù bani òun ní orúkọ yẹn, ìjayà fún àwọn Fúlàní aláìgbọràn. Bọ̀ kí la fẹ́ ṣe? A mọ̀ pé àwọn ọba wa ń gbìyànjú bọ̀, ẹ má jẹ́ kó pẹ́, ẹ má jẹ́ kó jìnnà. Gẹ́gẹ́ bí nǹkan tí bàbá wa yìí sọ, ẹ jẹ́ kán lọ máa bẹ̀rẹ̀, ká bẹ̀rẹ̀ sí ní lọ máa bẹ inú igbó yẹn wò, ká bẹ̀rẹ̀ sí ní lọ máa bẹ inú igbó yẹn, ká bẹ̀rẹ̀ sí ní lọ máa bẹ̀ wò. Gẹ́gẹ́ bá a ṣe ń pariwo lọ́tùn lósì wípé wọ́n ti yí wa ká, wọ́n ti yí wa ká. Ẹ just name it, name it. Ibi táwọn people yẹn tán tí sí, tán tí dé, tán tí sí, tán tí dé. Àdúrà kọ́ leléyìí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti gba ọpọlọ, ó ti gba plan. Báwo ni ká ṣe ṣe? Ọ̀nà bo ni ká gbà? Bóyìnbó ṣe ń ṣe nìyẹn tó ń láṣeyọrí. Kí n tó gbé tìyá wa náà wá, àbúrò wa, ọmọ wa tí mo ló ń sọ̀rọ̀, ẹ jẹ́ àkọ́kọ́ lọ gbọ́ nǹkan tí brother wa yìí sọ again.
Which is pronoia, and it is a real phenomenon where people move around feeling like the world is out to help you. They are out to support you, which is the frequency you need to tune into if you want to see advancement, even as an individual, as a community, as a family, as a nation, and as a people. You understand? This man now, he keeps, this is why I don't, I always advise against religion and religious circles, because it keeps you in the state of consistent paranoia and fear-based manifestation of your existence. Listen to this prayer point.
Olúwa fẹ̀mí ẹ̀ ṣòfò. Gbogbo ẹnikẹ́ni tó ti múra àti fogun jà mí fún ìrìn àjò 2026, Olúwa bá ń fẹ̀mí ẹ̀ ṣòfò. Gbogbo ẹnikẹ́ni, gbogbo alágbára kálágbára ní ìdílé bàbá ni, ní ìdílé ìyá ni, tó ti múra àti fogun jà mí fún ìrìn àjò mi ní 2026 yìí, Olúwa bá ń fẹ̀mí rẹ̀ ṣòfò.
What he's praying about is that anybody in my household, any powerful person in my household that has waged war against me in 2026 or waging war against me in my journey in 2026, That God should destroy them. That's what he's praying about. And as a Nigerian, especially you are a new age Nigerian, you need to understand that you don't need all those kind of prayer points, because those are the prayer points that keep you in the low level frequency. I said it before. I said if you are born here as a Nigerian and this is your potential, religion interrupts your ability to excel, your ability to maximize your potential. Religion interrupts it. And how do they interrupt it? They interrupt it with this kind of false prophecies. Somebody is telling you that your prayer that you should be praying into 2026 is that any strong man, no strong man is thinking about you, bro. Everybody is worried about their own life. Everybody's planning their own life, especially when you are living in a country that 130 million people, more than half of the population is living in poverty. Who is waging war against you? For what? What do they have to do with you? You're already waging war against yourself. You have built yourself a mental cage. Eh? That mental cage that keeps you trapped, operating in low frequency. Please, in 2026 and beyond, your mind should be pronoia, not paranoid. It should be
Problem tó wà ńbẹ̀ ni wípé tán ti fi wá sí láti ìgbà tó ti pẹ́, but àwọn youth tó wà ńsìn, generation tó ń bọ̀ ńsìn, tó ti ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn náà máa paná gbogbo ogun tán sọ wípé tí ò sí tán ló wà yìí. Between me and you, ìyá mi àti bàbá mi tẹ̀ ń gbọ́ mi, orí òkè mélòó la máa ń lọ ní Nàìjíríà? Ẹ̀ẹ̀mélòó la máa ń lọ sí àsálátù ní Nàìjíríà? Ẹ̀ẹ̀mélòó lẹ máa ń kírun ní Nàìjíríà? Ẹ̀ẹ̀mélòó lẹ máa ń lọ sórí òkè ní Nàìjíríà? Ẹ̀ẹ̀mélòó lẹ máa ń lọ sí church ní Nàìjíríà kó tó di wípé a dé ìlú òyìnbó? Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ṣe máa ń lọ orí òkè nílùú òyìnbó? Ẹ̀ẹ̀mélòó lẹ máa ń kírun lójúmọ́ nílùú òyìnbó? Ṣe máa ń ráyè kí ní òrèkóòrè gẹ́gẹ́ bíi pé ẹ kí sùúrì, ẹ kí àsìbá, ẹ kí asiri, ẹ kí mọ́gìrìbì, ẹ kí ìṣáì? Ṣé bẹ́ẹ̀ máa ń kí nìyẹn? Ẹ̀ẹ̀mélòó gangan gangan ló fi jẹ́ wípé àwẹ̀ yẹn báyìí ẹ wá ń gbà á lóní kíní? Torí wípé kíni? Torí pé ibi tí a wà, wọ́n jẹ́ kí àǹfààní àwọn nǹkan tá a ti torí ẹ̀ ń gba àwẹ̀ yẹn, wọ́n parí àǹfààní ẹ̀ lọ́tùn lósì. Ìjọba Nàìjíríà gangan gangan, àwọn ni oṣó, àwọn ni àjẹ́, àwọn ni ẹlẹ́bọ lóògùn fún wa. Ṣẹ́rí tó bá jẹ́ wípé eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ìjọba ṣe gbogbo ètò yẹn ni. Pásítọ̀ tó ranjú tó ní ẹ lọ rí òkè, ẹ lọ kinní kan, ẹ gbà àwẹ̀, òun gan ò ní ráyè, torí òun gan máa wò pé èló ló fẹ́ wọlé fóun, kóun tó take care ìyàwó àti ọmọ, báwo èló gan náà fẹ́ fún òun tó ti ṣe course tó wà òkè, tó rí jájẹ, tó rí jámu, tó rọ́wọ́ mú lọ sẹ́nu. Ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká wake up. Bẹ́ẹ̀ náà lọ ríran sáwọn táwa ń lọ òyìnbó náà nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà, bẹ̀rẹ̀ sí ní máa ṣe pé ẹ máa gbààwẹ̀, bẹ̀rẹ̀ sí ní ní kò dàbọ̀. Ẹ jẹ́ ká yára wa ní brain. Àwọn tó ń ṣe nǹkan yẹn ní Nàìjíríà, tí àwọn náà bá rọ́nà àbáyọ, wọn ò ní wà wípé káwọn èèyàn máa pè wọ́n pé àwọn fẹ́ máa ṣàdúrà náà. Àìmáàrí ọ̀nà àbáyọ fáwọn náà ni. Tó bá yẹ pé àwọn náà lè ṣe àdúrà kí ilẹ̀kùn kó ṣí fún wọn, ilẹ̀kùn àánú tó ga ju nǹkan míì lọ, débi wípé ẹ̀yin gan ẹ lè ráyè láti ẹ̀ ti pè gan, torí òun gan ti wà ní business trip, ìyàwó ẹ̀gbọ́n náà ti wà ní business trip, kò tí ó ń wo bí mílíọ̀nù ṣe fẹ́ wọlé bọ̀. Nǹkan tí Nàìjíríà sọ ọ̀pọ̀lọpọ̀ dà, òun ló fi jẹ́ wípé point of prayer tán bá mú jáde lásàlátù tàbí ní church báyìí, oníkálukú wọn dẹ̀ lọ́ mọ point of prayer tó máa ń mú jáde. Oníkálukú wọn ló mọ point of prayer. Ah, àmín o, àmín. Wọ́n ti ká yẹn wípé oníkálukú ló mọ̀. Ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká lo brain wa, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Let's go.
I don't even know. I just received a hit on my head. That is at Area 1 Bridge by 7 p.m. So I was lying down inside their car, bleeding, seriously bleeding. They dragged me and dropped me down at the roadside. I was bleeding, seriously bleeding then. I was unconscious. So I was trying to
In life. So e mean say no be everybody wey you see for motor park na im dey irresponsible. Yes. My dear?
Yes, sir.
Which state you from?
Kano State, sir.
Which village?
I'm Tukubi under Kabo local government.
You are from under Kabo local government area.
Tukubi, yes.
And the name of your place na?
Tukuibi.
Tukuibi.
Yes, sir.
Meaning to say na Hausa you be.
Yeah, I'm Fulani by tribe.
Fulani. So tell us a little about your life.
Okay, sir, I was, let me just say, born and brought up here in Abuja. I attend Zone 6 Primary School. So before my mom late, then because she was the person supporting me. So after she left, I have to go to the street. I sell pure water on the street, do such type of different things on the street. I now get I was admitted to this school, junior secondary school, Zone 6 also. So I graduated there. I now get admission to at Tudun Wada Junior Secondary School. So that was when I started pushing wheelbarrow at Wuse Market. I was once a wheelbarrow pusher. So I do once I close from school, I have to come back to Wuse Market. That's how I survive. When I graduated from Tudun Wada then, I seek for admission. I get admission in 2014 at the Yaradua University, Katsina. But because of financial issues, I was unable to continue then. I have to suspend until 2018 when I still rewrite JAMB. I got admission at Bayero University, Kano. I study economics. So I'm currently serving at
No mention where you dey serve presently.
Okay, sir.
So wetin be the issue wey we hear say Agberos come beat you for where you dey load passengers? No, Agbero, chairman or one person come order joint task force to arrest you, beat you up, dump you by the roadside.
Yes, sir. So on 28th, on 26th, sorry, I come back from my Yes, this last month.
Last month?
I come back from my PPE. I was at the park because I'm the chairman of the park there. So I was together with my drivers because on Wednesday, that's on 25th, the group of Joint Task Force come to Banex arresting cars and people selling things on the street. So they arrested the car that I normally drive. So they take it to VIO office. I followed up, trying to know how to get the car back, but they were like, it's from command. I should wait for, they are waiting for order from command. The arrest is from CP. So I waited. On 26th, I was standing at the junction when the same group of task force came again, arresting cars, arresting people. So they arrested like three boys that deal with drugs there. They sell drugs at Banex. So one of those boys said that I am the, no, he is not selling drugs, but he's only a loader there. But I am the chairman. Please, they should call me so that I can clear him. That he has nothing to do with drugs. Before I know, they call me that, "Are you the chairman?" I said, "Yes, sir. I'm the chairman. I'm the motor park chairman. I coordinate cars here."
But you no be chairman of people wey dey sell drugs.
No, sir. So they just forced me inside their Hilux. I stand at the back of the Hilux telling them, "Sir, I have nothing to do with these people. I am the chairman here. I present my chairman ID card under road transport employees. I still present my ID card as a corps member currently serving." One of the policemen collected the ID card that, okay, I have to go with them. So because I don't want to cause trouble, you know how drivers are with park. So I'm going nowhere. I say they should just calm down. Highest, if I go there, is for questioning. Once, and I'm not guilty, they will let me come back. So they now drive. I was sitting at the back of their Hilux. They drive through Jai village, where they follow one of my driver that tried to escape for the arrest. He ran to his house, but they still followed him to his house. They beat him up when his wife come, crying. They still beat his wife. Still put his wife at the back of Hilux.
Yeah.
But the drivers, they tow his motor. He's also my driver as my park. So we are patrolling around Abuja, reaching Area 1. That is where they park. So I was silently sitting at the back of the Hilux. The police officer that is commanding the operation then, he is CSP EM Manda, because I see his name clearly that very day.
DSP?
CSP EM Manda.
EM Manga.
Manda, Manda.
Manda.
Yes. So he was like, He's trying to transfer all the cases, like anything related to police, police should handle it. Case that is related to VIO, VIO should go with the cases. And our own, since is they are accusing those boys of drug dealing, we are going to the NDLEAs. So I was silently sitting down. From nowhere, somebody come. I don't even know. I just received a hit on my head. That is at Area 1 Bridge by 7 p.m. So I was lying down inside their car, bleeding, seriously bleeding. They dragged me and dropped me down at the roadside. I was bleeding, seriously bleeding then. I was unconscious. So I was trying to record, please, my ID card, because my ID card is still with the police officers, my NYSC ID card. And they should not go with my ID card. They should give me my ID card. So they now drop the ID card close to me. I released those boys that they even arrested with substance.
With drugs?
Yes, they released the boys. The boys are doing their normal business.
They release them?
I don't know.
They think say you go die.
So
as you dey unconscious, they think say you no go make am. So continue, sir.
So then I was lying down there. Like after 30 minutes, people passing by, they were seeing me on the roadside, and it's at night. So somebody just touches my pocket and find out. Yes, sir. Because they picked me by 5, and it was at night that they hit me.
So some of these dead body wey we dey see for by the roadside, if e be say na this Joint Task Force, no, we go call Commissioner of Police, make we find out which instruction he give them, wey dem go unalive person, put am by the roadside. Okay. Na so we hear about Lugbe. Say agboros come take over place wey one man dey load. They say that man, they don know, they don sabi am for that place for more than 5 years. If he load motor for you, if you give am money, if you no give am money, talk say you no get, just dey go. E no go make trouble with you. All of a sudden, they say some people come, some agboros, they just come, use police, arrest am, go detain am. Anybody wey wan do dirty job now, e go look for rotten police. So finally, wetin come happen?
So as I was lying down there, people that are passing by the road, someone just touched my pocket and find out I have phone. So because he buy water and pour on my body, so I regain my conscience a little bit.
As you dey unconscious, they leave you.
Yes, sir.
So now this passerbys come buy pure water, pour you for body wey you come drop back. So
Yes, sir. So they used my phone to do some videos of me lying down there at night. So after 40 minutes, I now call. I was able to call my elder brother. Like, "Please, where are you? I'm at Area 1." He was like, "Ah, ah, I heard that police, the Joint Task Force, you're together with them." But he called me then when I was at the back of their Hilux, and I told him that nothing is happening. Everything is okay. All of a sudden, I called him that I'm unconscious. He should come and pick me. So he come to pick me. He take me to National Hospital. They were like, they are on strike from the gate. So he still rushed me to Maitama General Hospital. They were on strike too, but because I present my NYSC ID card then, so they were like, they should take me inside.
Let's appreciate Maitama.
The person, so when I went inside, he shaved my hair, saw the places. Yes, sir, at the hospital. So my brother bring me back home. The following morning, I wanted to check if those boys were still there because I want to use police to arrest them because they caused all this. And I saw them there doing their businesses.
The agboros.
They are, yeah, those boys that they arrested with the drugs. So I was even standing there, not quite long. The same patrol team came. So I saw one of them, the NDLEA officer, he called me that, "Come here. What you did today, I was not happy with it." I was like, "Sir, what did I do?" "You guys arrested those boys, and I was trying to tell you guys I have nothing to do with this, and this is what happened to me. That I was insulting them. I was insulting everybody. Sir, I did not insult everyone."
You see this NDLEA. If Nigerian government no dey careful, NDLEA go mess Nigeria up. So the NDLEA officer call you, say make you come.
Yes.
Come dey tell you say wetin you do, he no like am.
Yes.
People wey nearly unalive you, na one of them get the effrontery to vomit that rubbish to you.
Yes, sir.
He big pass you?
No, sir.
He wear uniform?
He was wearing only the trouser, but the shirt, he was wearing white shirt then.
If you see am, you go recognize am?
Very well, sir.
So continue your story, make we end am, because we go write to NYSC. If NYSC go allow this matter fly, we no go allow this matter fly. We no go allow am slide.
So
we go follow up until you get justice.
So, sir,
When we dey grow, if you touch one corps member in a whole local government, everybody go know say they touch corps member. Publicly, you beat a corps member, seize him ID card, beat am, make am unconscious, drop him semi-dead body by the roadside in the name of Joint Task Force. And they say na commissioner of police. We go ask the commissioner of police, because this present commissioner of police no be like the one time commissioner of police wey be crook, wey we know, wey dem dey do negotiation na how much you go pay for him office openly without shame. Commissioner of police wey bring civilians as SA and cashier. Yes. Even when him promotion come, he no happy say him promotion come. Because he no wan leave that office. So continue. Finally, make we round up, sir.
Yes, sir. So I report the case in the morning to Maitama Police Station, where they directed me to Division of Crime officer. I explained everything to him, show him some videos.
Wetin be the name of the IPO of your case?
That they did not assign IPO, that since it's drugs related case is not police case.
How e take be drug related? They catch you with drugs. Are you not intelligent enough to tell them that you have no business with drugs?
Sir, I have said it.
The taxi driver wey they go arrest, na drugs e carry?
No, sir.
What of the wife of the taxi driver, according to you, wey they pursue reach him house, beat the husband, beat the wife, come tow the vehicle? Na drugs dey inside the vehicle? After this program, we dey go report this matter for where we suppose report am. Thank you very much. Any other thing wey you want talk quickly?
Yes, sir. So because I tried to follow up to NDLEA office, so they directed me to Gudu. That is where I met their PRO. So he sent somebody to come and take my statement. So that one man called Oga Muhammad, say he normally be the commander that sent for the operation. He makes some contact and find out, yes, something like that happened, that they hit somebody. So he was even telling me that, okay, please, since it has happened, I should just forget about it. He will pay for the money I spent for my treatment. So I said, sir, no, with due respect, I want justice. I showed them all evidence that at the point of arrest, but they insisted to go with me. This is total service failure, and also I'm even a Servicom member. So
Now, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ àṣẹ̀dá. Ṣe rí ibi tí ọ̀rọ̀ ìlú yẹn tó dé? Ta ló ṣe gbójúlé? Ta ló ṣe gbọ́kànlé? Ẹ wo ọmọ yìí, ẹ wo history, ẹ wo background ẹ, ẹ wo ibi tó ti ń jìyà bọ̀, ẹ wo ibi tó manage dé. Tó bá jẹ́ pé wọ́n ṣe wọ́ sílẹ̀ nínú mọ́tò yẹn, ó forí gbá irin, wọ́n máa sọ wípé ńṣe ló jalè, wọ́n wá pa á síbẹ̀ tàbí wọ́n ṣe nǹkan kan. Whereas àwọn tán ní kán dáàbò bo ará ìlú ní Nàìjíríà, àwọn náà ń pa ará ìlú tán ní kán dáàbò bò lé lórí. Ṣe rí pé at the end of the day, ọ̀gá tún fẹ́ settle wípé èló ló fẹ́ fún ibi tán ti jù ú sílẹ̀ nínú mọ́tò yẹn, tó bá jẹ́ pé ó ti lọ ní injury, tó jẹ́ pé òun ló máa máa sìn títí ayérayé ńkọ́? Tán bá tiẹ̀ wá gbé dé court náà, tán bá rí bí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti ràn wọ́n lọ́wọ́, wọ́n máa tún lo ẹsẹ̀ ni, ó máa jẹ̀bi bọ̀ ni. Ah, Nàìjíríà burú, ò ní ṣẹlẹ̀ sí mi àti ìyá mi. Ẹ jẹ́ sáré lọ gbọ́ nǹkan tọ́mọbìnrin yìí sọ kó tó di pa máa mítò wá sópin. Let's go there.
Particular one. Let's watch this video together.
Okay, some Fulani content creators will stitch this video and say I'm being sponsored by, I don't know, I'm being this and that, I'm not a Fulani. I'm a Fulani 100%. You can go and investigate my ethnic background. I'm a Fulani girl, okay? And I want to say that put Fulani in power at your detriment. At your detriment, okay? And Ghanaians understood this fact. This is why they didn't allow them to be in strategic positions of power.
They limit the kind of power. Of course, they involve them in politics and all that, but they don't hold significant amount of power in Ghana, and that is why they're angry. They're not angry because, no, they're angry because Fulanis are not in a strategic position of power. Come and check the northern Nigeria where they hold significant amount of power. Look at the atrocities that is happening, and they are the one causing it. Oh, okay, go to the south. The southern Nigeria is not infested with banditry and massacres because Fulanis are not in power there. They are powerless there. They are there, but they don't hold any power there. And some people are saying Sankara is a Fulani because Sankara was a Fulani. Look at the atrocities they are causing in Mali. Look at the atrocities that if not for Traore who came and decided to stop them. Look. So yes, Fulanis are good when you put them, when you don't allow them to be in strategic position of power. They're peaceful, lovely. All right. The greatest sabotage you can ever do for yourself, as well the South, I'm talking to you now, is to allow Fulanis to come, and they will come in the name of Islam. Okay, this is what happened to the North. This is the strategy that Danfodio used, and they want to use that same strategy in Southwest. All right, they go say, "Oh, we are of the same. The kind of Islam that Fulanis are practicing is not the one that you're practicing. No. That is why your side is peaceful and our side is chaotic." The recent massacre that happened in Kwara North, in Woro community, it was Islam. Oh. They came and they came to the community and said, "Okay, we want to preach Islam to do in a Muslim community." Are you joking with me right now? Are you kidding me? So yes, powerful Fulani entities are the problem. Bye.
Mo rò pé a gbọ́ powerful. Ṣá lè sọ wípé adìyẹ ń jẹ̀fun ara wọn ni. Eléyìí lẹ máa fi rí ọmọ ọkọ yàtọ̀ sọmọ àlè. Fúlàní ni, but ó jẹ́ ẹni tó jẹ́ wípé ó ní ẹ̀mí ìbẹ̀rù nínú wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Irú ẹ̀ ló yẹ ká rí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá Fúlàní Haúsá or Fúlàní Yorùbá tó wà nílọrin, but àwọn tún máa máa claim ni 90% wọ́n máa inú wọn tún máa máa dùn ní pé Fúlàní ni wá. Wọ́n bá ṣe interview fún Fúlàní, wọ́n tún máa máa. Ẹ wo ọ̀rọ̀, ẹ gbọ́rọ̀ tí wọ́n sọ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ rò wípé bóyá nǹkan tá à ń sọ torí wípé èmi ò kún mo invite èèyàn sẹ́sìn, I don't know bóyá ayé ìtẹ̀sìn kan ní no, ìjọmọ ènìyàn lèmi dúró fún. Ẹ jẹ́ ká pín fídíò yìí, ká máa ṣe no to Sharia. Sharia law àfẹ́ ní ìlú wa. Ọmọ Fúlàní ló sọ ọ̀rọ̀ yìí. Èmi ò mọ ibi tí àwọn olórí wa nílẹ̀ Yorùbá bọ́n ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, torí òyìnbó ìdá wá sínú oko wàhálà, oko ẹrú, oko ìdààmú yìí, bá ṣe wá fẹ́ gbára wa ń bẹ̀, àfi kí Ọlọ́run Elédùmarè kó ṣàánú wa ní ká kérè oko délé, kọ́kàn wa balẹ̀, kójú má tì wá. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kò bójú ọjọ́ ṣe rí. Ẹ wo irú Fúlàní yìí, ẹ tún wá wo irú èyí tí mo kọ́kọ́ gbé wá tó wà ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family yẹn. Ká wá nírú àwọn Fúlàní yẹn kán jẹ́ bí 80% bá ṣe ní àwọn Fúlàní láyé ìgbà kan. Àwọn náà máa ń lo earring púpọ̀, tán máa ń pọnmọ síwájú, tán máa ń ta àwọn àgúnmu ọmọ, ṣe nǹkan sì kì í fẹyín. Ẹ máa ti rántí gbogbo àwọn nǹkan tí mò ń sọ yìí. Kò sí wàhálà, kò sí ìdààmú. Until ìgbà tán lọ kó àwọn Fúlàní, another Fúlàní inú igbó, àwọn Fúlàní gangan, àwọn dìgbòlugi Fúlàní tán lọ rent wọn wá láti inú igbó, tán dẹ̀ rọra jókòó jẹ́jẹ́ wọn ni. Àwọn Fúlàní tó jẹ́ pé èèyàn làwọn ń jẹ lọ, àwọn ìjọba yìí náà lọ invite wọn wá, lọ mú gbogbo ẹ̀ lọ dàrú. Torí ẹ̀ ló fi jẹ́ wípé aṣọ ti bọ́ lọ́rùn ọmọ yẹn, ọmọ yẹn ti rìn ìhòòhò ọjà, òun ló wà nílẹ̀ báyìí ní lọ́wọ́ wọn. Wọn ò dẹ̀ fi kó bára wọn, àwọn aráàlú náà fi kó bá. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ibi báyìí la máa mú ètò wá sópin sí lọ́jọ́ títí òní.
A dúpẹ́ pé àrí ètò tòní náà àríṣe láyọ̀ àti àlàáfíà. Ẹ má gbàgbé láti bá wa pín, ẹ má gbàgbé láti bá wa share. Opinion titi yín ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ free láti fi any opinion tó bá wù yín, ẹ free láti filẹ̀ nínú comment section. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Ọ̀gá Ńlá, ayé ọpẹ́ yọ olórúkọ púpọ̀. Ire o, ire kàbìtì, ire o, ire gbàngbà. Ẹ má gbàgbé láti follow mi lórí Facebook. Mo ṣẹ̀ ṣí Facebook yẹn náà ni tí mò ń jẹ́ Very Dark Lady Zabi ńbẹ. Ẹ má gbàgbé láti lọ follow mi ńbẹ náà. God bless you. Ire gbàngbà, ire gidigba. Bye for now. One love.
Ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabi Ọ̀gánlá TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabi Ọ̀gánlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ yá bá wa pín kó kárí ilé, kó kárí oko. Very Dark Lady Ọ̀gánlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn là dúró fún.